Pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, ó ṣeé ṣe kí wọ́n gba àkóso ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn aṣíwájú ìran Yorùbá ní olóògbé Ọbáfẹ́mi Jeremiah Oyèníyì Awólọ́wọ̀, ìyẹn tí a mọ̀ sí ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Ó mà ṣeé ṣe kí wọ́n gbà kúrò lọ́wọ́ olórí ẹgbẹ́ náà, ìyẹn Olóyè Ayọ̀ Adébánjọ, pẹ̀lú bí ìpàdé pàtàkì bó ṣe wáyé ní ilé olórí ẹgbẹ́ náà tẹ́lẹ̀, Olóyè Reuben Fásọ̀rántì, ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo, tí wọ́n sì sọ pé àwọn yóò ṣe àtúntò ẹgbẹ́ náà. Kódà, Olóyè Fásọ̀rántì ní inú òun bàjẹ́ gidigidi bí ẹgbẹ́ Afẹ́nifẹ́re bó ṣe dà lábẹ́ Olóyè Ayọ̀ Adébánjọ. Lọ́jọ́ Ìṣẹ́gun, ìyẹn ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tó kọjá yìí, nípàdé ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló máa wáyé ní ilé Olóyè Fásọ̀rántì, èyí tó yẹ kó wáyé ní ilé Olóyè Adébánjọ ní ìlú Ìjẹ̀bú-Igbó ní ìpínlẹ̀ Ògùn, ṣùgbọ́n tó jẹ́ pé wọn ò ṣe nílé ẹ̀, ilé Olóyè Fásọ̀rántì ni wọ́n ti lọ ṣe o. Nínú ìpàdé náà ìní àwọn àgbẹ̀ ẹgbẹ́ náà ti fẹnu kò pé àwọn yóò ṣàtúntò ẹgbẹ́ náà báyìí, nítorí pé bí nǹkan ṣe ń lọ ńbẹ̀ kò dùn mọ́ àwọn nínú. Nínú ọ̀rọ̀ ẹ̀, Olóyè Reuben Fásọ̀rántì, ẹni ọdún 97, 97 years, ó ní inú òun bàjẹ́ gidigidi bí ẹgbẹ́ òṣèlú, bí ẹgbẹ́ Afẹ́nifẹ́re bó ṣe rí lábẹ́ Olóyè Ayọ̀ Adébánjọ. Ó ní nígbà tó ń fa ẹgbẹ́ náà lé Olóyè Adébánjọ lọ́wọ́, ó lẹ́gbẹ́ náà kò rí báyìí, ṣùgbọ́n ló ṣe òun láàánú, ó sì fẹ́ pa òun lẹ́kún wípé Olóyè Adébánjọ ó ti yẹsẹ̀ kúrò níbi èrèdí táwọn fi dá ẹgbẹ́ náà sílẹ̀, tó sì jẹ́ wípé àwọn ìgbésẹ̀ tí kò yẹ kó máa gbé ni bàbá náà ń gbé. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Comrade Jàyí Àjàyí, tó fi ṣọwọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́, ìlú ìjẹ́ kó di mímọ̀ pé wọ́n fẹnu kò nú ìpàdé náà wípé àwọn yóò bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti ṣàtúntò ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Díẹ̀ lára àwọn tó wà nínú ìpàdé náà yàtọ̀ sí Olóyè Reuben Fásọ̀rántì, ó ní gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ondo, Olóyè Olúṣẹ́gun Mímíkò, Ọba Olúfàlàyé, Báṣọ̀run Ṣẹ̀ǹdé, Olóyè Kọ́lé Ọmọlólú, Olóyè Dáre Babárìnsá àtàwọn míì bẹ́ẹ̀. Ẹ ó rántí pé lọ́dún tó kọjá ní ìjà ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló gborí gan o, tí ẹgbẹ́ náà sì fọ́ sí méjì nígbà tí Olóyè Ayọ̀ Adébánjọ tí Olóyè Reuben Fásọ̀rántì tó fa ẹgbẹ́ lé lọ́wọ́ tó kéde wípé olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, Olóyè Peter Gregory Obi, ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re yóò ṣàtìlẹ́yìn fún. Ṣùgbọ́n tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó fèsì, ìyún Olóyè Reuben Fásọ̀rántì tó ti gbéjọba sílẹ̀, tó fèsì wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ti di ààrẹ Nàìjíríà báyìí ni làwọn yóò tẹ̀lé, táwọn kò lè tẹ̀lé ọmọ Ìgbò. Ọ̀rọ̀ yìí ga ló fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re sí wá méjì o, tó sì jẹ́ pé pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n gbé lọ́sẹ̀ tó kọjá yìí, pẹ̀lú bó ti jẹ́ pé wọ́n ti gbé ìpàdé tó yẹ kó máa ṣe nílé Olóyè Ayọ̀ Adébánjọ nílùú Ìjẹ̀bú-Igbó nípínlẹ̀ Ògùn, wọ́n ti gbé padà sílùú Àkúrẹ́. Wọ́n ti fẹnu kò báyìí o ìpè àtúnṣe ti fẹ́ bá ẹgbẹ́, tí ìgbésẹ̀ náà sì ń túmọ̀ sí pé ó ṣeé ṣe láti fẹ́ gba àkóso ẹgbẹ́ náà kúrò lọ́wọ́ Olóyè Ayọ̀ Adébánjọ. Ṣùgbọ́n o, látìgbà tí Olóyè Reuben Fásọ̀rántì tó ti yẹ̀yẹ́ olóyè, ó ti fọgbọ́n yẹ̀yẹ́ Olóyè Adébánjọ wípé inú òun kò dùn bó ṣe ṣe ẹgbẹ́ náà, àti pé kì í ṣe ẹgbẹ́ tó ń fà lé lọ́wọ́ ẹni òun rí lásìkò yìí, Olóyè Adébánjọ kò tí ì fèsì lásìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí.